Ẹ̀kan náà lọ́wọ́ ta lọ́tẹ̀ mọ́rí.
That's a federal road though. Ayé independence máa bàjẹ́ ni, kò ní dá fún gbogbo yín olórí burúkú. Ìyá grandma yín ló ń wọ́ lórí irin yẹn o. Tí màmá bá jábọ́ bẹ́ẹ̀ ẹ máa ní 4 naira, kò ní dá fún yín o.
Ẹ máa kámẹ́rà gbogbo nǹkan tó bá fi.
Kàmá kámẹ́rà lùdàn kan, kí ló kàn yín? Fóònù yín ló mú dání ni.
Èmi tí mèmí sọ tèmi ni ẹ̀ náà.
Ẹ fóònù yín ló mú dání àbí kí ló fi ṣe yín?
Ṣé bí but did I mention your name? I didn't mention your name.
Must you talk?
So I must talk. I have freedom to this thing.
Ọ̀dẹ̀.
So you
Express because you don't even know your freedom. If you know your freedom, if you know your freedom, is this thing not meant to be seen outside?
yeah, must I talk? But that's what I'm telling you, the right thing. Mo sọ but it's not everything you see you have to record. That's what I'm telling you.
It's not we say everything you see. You are a fool for telling me that. You must be a fool. And now he said it's not everything I see. Is it a right thing?
Ẹ wo ọ̀rọ̀ tó sọ jáde sí pé
Only it's not everything I say I must camera.
mo ní sí ògùn kẹtẹ́ bá rí lẹ́ máa record. Mo ní àmì
Is this not worth to be camera?
ọmọ tí mo tẹ́.
Ṣé ilé yóò worth kéèyàn rí record ẹ̀? À ń ṣe independence olórí burúkú lè ní oní pé kí n má kámẹ́rà ṣọ́rọ̀ lè sọ yẹn. Àdẹ̀wà Nàìjíríà. Ọ̀yàn risk life wọn báyìí oní kí n má kámẹ́rà. Àwọn olórí burúkú wà lábùjá, wọ́n ṣe independence, wọ́n ń jó, wọ́n ń dùn, inú wọn ń dùn.
Ìyá ẹ rọra o.
Ẹ pẹ̀lẹ́. I'm really sad. And then today being Independence Day, this is a federal road. This is a federal road that the motorists cannot even take again. Then people are risking it all just to get to the other end. This is a link between Shaki and Ilorin. This is a major federal road on an Independence Day. Kò ní dá fún independence o. See it.
Ìṣíkò ìgbẹ́tì.
Irọ́, wọ́n ní wọ́n dá wa dúró ni àwọn èèyàn fẹ́ kọjá bẹ́ẹ̀ wọ́n ní.
Kọjá wọn wá mọ́ ẹjọba kọjá wọn kọjá àwọn tọ̀wọ́n wá mọ́ wọn wòran ni. Ẹjọba kọjá yẹn kọ́ lọ àwọn tọ̀wọ́n wá mọ́ àwọn wòran ni.
And it's even dangerous.